Sí pé àwọn apá kan wọn, ọ̀tá náà máa ń bá Islam ṣe, jẹ́ pé àwọn dẹ̀ àwọn wọ́n gbéra wọn kó nbí irú nǹkan báyẹn pé àfà wáyé tẹ́ ẹ dákẹ́ sí gbogbo àwọn nǹkan báyìí. Àwọn kan wà, mùsùlùmí ni wọ́n, jẹ́ pé wọ́n yìí sáfà. Àwọn kan dẹ̀ wà, àfà náà ni wọ́n tó jẹ́ mùsùlùmí, bí àwọn ẹnjìníà, àwọn náà kéwú, but wọ́n ráyè láti dúró ti gbogbo nǹkan táwọn ń ṣe yìí. Àwọn kan, àwọn tó tí wọ́n bá mi ní jẹ́ jù, òun làwọn tí wọ́n ṣe mùsùlùmí rárá, tí wọ́n pè mí pé à bàbá ń jà bí kákókó ọmọ ní ìtumọ̀ ìwé yẹn kò yé mi. Àwọn ní ìtumọ̀ táwọn sọ fún yín ni pé ẹ wo àwọn ìyókù yín bọ́n ṣe ń fi Islam ṣẹ̀sìn lórí net. Mo ní lọ́nà wo? Wọ́n ní ọ̀gá tẹ̀lé tẹ̀lé tẹ́ ẹ gbà fún, tẹ́ ń píríṣì kí gbogbo ayé gbà fún, òun ni wọ́n ń sọ kí bàbá rẹ̀ ń bẹnu náà yìí. Ọlọ́run fún rẹ̀ ló sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń kóòtì ọ̀rọ̀ kan jáde. Àkọ́kọ́ náà, káti ẹ̀ wá lórí bẹ́ẹ̀ náà, kí nìyẹn fẹ́ ṣàtúnṣe? Àtúnṣe wo ni fẹ́ fi yẹn ṣe inú ẹ̀sìn yín? Àbí kí náà fẹ́ fi yẹn báwọn èèyàn sọ̀rọ̀ lé lórí pé tí èsẹ̀ lẹ́sìn yín, àwọn wo ni wọ́n fẹ́ fi bá sọ̀rọ̀ káká nínú ẹ̀sìn yín náà ti fẹ́ lò, kí àyè wo náà fẹ́ lò ó sí? Pé ká sọ pé nínú ẹ̀sìn yín gan náà ti fẹ́ lo ọ̀rọ̀ yẹn, àyè wo náà fẹ́ lo ọ̀rọ̀ yẹn sí nínú ẹ̀sìn yín gangan tó níbàámu pẹ̀lú pé wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ jáde? Ká tiẹ̀ ní bẹ́ẹ̀ ni pé àwọn àgírí pé bẹ́ẹ̀ ni o, torí ànábì Muhammad sallam, ẹni tí ẹ̀yin gbà pé ó yóò ṣìpẹ̀ yín wájú Ọlọ́run, kó mọ̀ á lè ṣìpẹ̀ ẹni tó bí ṣẹlẹ̀ báwọn ṣe sọ náà nù. Wọ́n ṣe sọ fún mi náà, àwọn tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn, wọ́n tún ti pè mí láàárọ̀ yìí, èèyàn méjì láàrin wọn tí wọ́n jọ mọ́ra wọn rí, tí wọ́n jọ mọ̀ káwọn jọ bá mi sọ, wọ́n ti pè mí láàárọ̀ yìí. Òun ló fa ìsájáde mi yìí. Mo weak gan, mo weak gan. Kódà àwọn òde tó yẹ kí n lọ lánàá, àfàwà kíṣkí, ẹ má bínú, ẹ mọ̀ pé gbogbo wa àjọ ń bára wa sí náà ni, mi ò gbọ́dọ̀ sínú ẹni tí yóò dé kẹ́yìn níbi òde kíṣkí rárá. Nǹkan kan náà ló fà kí n má já ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀. But kí àwọn wá wò pé kí ni wọ́n fẹ́ fi ọ̀rọ̀ yìí ṣe, kí ni nǹkan tán, kí ni wọ́n fẹ́ lò ó fún gangan? Torí àwọn wo fídíò àfa yẹn, àwọn tó lọ wo ìpìlẹ̀ fídíò yẹn, torí pé wọ́n gé ibẹ̀ yẹn ni, àwọn tó lọ wo ìpìlẹ̀ fídíò yẹn, kí náà ń bá bọ̀ tó fi bá a débi pé wọ́n sọ pé bàbá ànábì ń bẹ nù náà? Kí náà ń bá bọ̀ débẹ̀? Kí náà fẹ́ àwọn pípù yìí kó àìtẹ́ ẹ̀ ní Islam, tẹ́ ẹ̀ ní discipline, kí ṣé kò sọ́gà láàrin yín ni? Bàbá ànábì tẹ́ ń sọ pé, tẹ́ ń sọ yìí pé òjíṣẹ́ Ọlọ́run ni lẹ́nu yín, òun ní sọ bẹ́ẹ̀ o, tẹ́ ẹ̀ sì sọ pé yóò sì pé àwọn èèyàn. Ẹ imagine báwo ni yóò ṣe wà tí yóò lè lágbára àti sì pé àwọn èèyàn, tẹ́ni tó bí ó máa wọ lọ́bàá lójú ẹ̀ báyìí tó máa lọ báyìí, tí Ọlọ́run sì fẹ́ ẹni yẹn. Ọlọ́run tó sì fẹ́ ẹni yẹn, òun ló dá iná. Ọlọ́run tó fẹ́ ẹni yẹn, tó fẹ́ràn ẹni yẹn, ló dá àlìjánnà. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé ànábì pé òun ló kẹ́hìndé, òun sì ní aṣáájú gba àwọn òjíṣẹ́. Ah, wọn á dorí kodò. Mo ní wọ́n láwọn tiẹ̀ nídìí ayé kí n ṣàlàyé kankan, kí n sáà jáde, kí n lọ explain ọ̀rọ̀ yẹn, káwọn gbádùn ọ̀rọ̀ yẹn tí mo fẹ́ sọ. Mo ní ẹjọ́ kọ́kọ́ sọ fún yín náà, bàbá ànábì ò lè wọ náà, ìyá ànábì tó bí ànábì gangan gangan, Amina, kò lè wọ náà, bàbá rẹ̀ Abdullahi kò lè wọ náà. Mo ní ìlú tí kò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ. Ó dáa, ta ni wọ́n rán sí wọn tí wọ́n fi wọ náà? Mo ní lápèjúwe nísìn, kó mọ̀ sí àwọn adájọ́, kó mọ̀ sófin tí ilé ẹjọ́ gbé kalẹ̀, kó mọ̀ sí ọ̀gá ní Nàìjíríà yìí, kí kálukú kan wà, kò sí Tinubu, kò sí anybody, kálukú kan rìn káàkiri tẹ̀, kò dẹ̀ sófin kan tán ni pé ẹ̀ ń bá ṣe báyìí o, àbẹ́ni tán rán sí wa pé kó wá jíṣẹ́ òfin kan fún wa pé ẹ̀ ń bá ṣe báyìí o, ìjìyà báyìí ni o, ẹ̀ ń bá ṣe báyìí o, ìjìyà báyìí ni o. Kó má sí kẹ́nìkan wá hùwà kan kan wá ní yóò jẹ ìyà, wọ́n sọ pé ìyà kí ló fẹ́ jẹ? Ta ni wọ́n rán sí i pé kó jíṣẹ́ fún pé kò gbọdọ̀ ṣe báyìí o? Àti pé ìwé wo náà gbé kalẹ̀ tó jẹ́ ìwé òfin tí wọ́n fi sọ fún, tí wọ́n máa tọ̀, tí wọ́n fi mọ̀ pé a gbọdọ̀ ṣe báyìí, a gbọdọ̀ ṣe báyìí, a gbọdọ̀ ṣe báyìí, tá a bá ṣe báyìí, báyìí ni yóò ṣẹlẹ̀, tá a bá ṣe báyìí, báyìí ni yóò ṣẹlẹ̀. Sẹ́wọ̀n kí ní Nàìjíríà nísìn àwọn òfin wà tí ó bá wá sófin kankan, tí ẹ̀ bá dáná nǹkan yẹn, Wọn ò lè fi ìyá rẹ̀ jẹyàn. Mo ní ta òjíṣẹ́ wo náà sí bàbá ànábì tí ó fi jìyà ipe kò sin lọ́hùn? Òjíṣẹ́ wo náà sí ìyá ànábì tí ó fi jìyà pé kò sin lọ́hùn? Òjíṣẹ́ wo ni? Òjíṣẹ́ wo náà rán sí wọn? Náà ọ̀rọ̀ yẹn wá ń dùn mí. Àwọn ọ̀rọ̀ kan wà tí mo láìpẹ́ yìí, ọmọ kan báyìí, ọmọ bàbá olómi ẹrọ̀fọ̀ dúdú báyìí, wọ́n gbé ọ̀rọ̀ wá fún mi. Mo ní, ah, kíta lélẹ́yìí? Ok, ṣé ń fèsì fún mi ni? Mo lé sí lórí ọ̀rọ̀ rẹ̀, mi ò ráyè ni. Mo ń padà bọ̀ wá bá yín, mo ń bọ̀. Ọmọ bàbá olómi ẹrọ̀fọ̀ ojú ọbọ̀ ajá dúdú, àjọ máa bẹ̀rẹ̀ dáadáa, máa tán yín dùn. Mo ti ṣe sùúrù fún yín dáadáa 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 dáadáa. Ẹ ti jálù mi láì mọye ìgbà tí mi ṣe kankan, tí mi ṣe, tí mi rò, tí ẹ tún pè mí sóde láì fún mi lówó, láì fún mi ní nǹkan kan. Ẹ máa pè wá, ẹ máa bẹ̀ wá, ẹ máa bẹ̀ wá kẹ́kẹ́ kẹ́ fẹ́ rí wa, á wà á tún kó lọ́dọ̀ yín tán. Kò tún ní ju oṣù 2 lọ, ẹ tún máa jálù wá, ẹ tún máa tẹ́ ẹ ní ròpìlẹ̀ wa. Mú bọ̀ wá bá yín, ń bọ̀. Ẹrú ẹnì kẹ́kẹ́ bá mi o, wà látàlá àpọ́nlé mọ́ fún yàn, èmi ń bẹ̀rù yàn. Ẹ jẹ́ ń lọ bí pọ́ìntì mi lọ, torí ọ̀rọ̀ yìí ó ń dùn mí pé kẹ́ ẹ máa sọ pé bàbá ànábì wà nù náà. Haifa àwọn kan tó jẹ́ nínú àwọn ẹlẹ́bọ, wọ́n tún ti ń lò ó. Ẹ̀yin èsè sọ tí bàbá Kamaru, bàbá tí yín bo ló wà? Bàbá tó bí ẹ̀yin bo ló wà? Mo ti bí yín rí náà. Bàbá tó bí ẹ̀yin bo ni bàbá yẹn wà? Bàbá Kamaru, bàbá tó bí ẹ̀yin bo ló wà? Ọ̀rọ̀ yìí, case yìí, jàbàtà ti sọ rí, jàbàtà ti sọ kínní yìí rí, tá a ti sọ. Kódà mi fẹ́ sọ̀rọ̀ yìí, but àwọn tó ń pè mí yìí, wọ́n jẹ́ àwọn ẹlẹ́sìn míì. Mùsùlùmí náà pè mí o. Ọ̀bọ̀ wa, àwọn kan tó kéṣe láyé kí ẹ̀yin kan ń bóde káàkiri, ẹ̀ kan ń lọ ẹ̀ tiẹ̀ dá sí àwọn tẹ́lẹ̀ kan bá bu yín sí, ẹ̀ jáde, ẹ̀ máa sọ̀rọ̀. Mo ní àà ẹ̀ tó bá mo ní nígbà táwọn kan ti ń sọ ìsàkọ́mọ bí ilbad akọ́tọ̀ anilbaki ìsà wí tèmi, ìsà wí tèmi, ìsà wí tèmi nìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ yẹn ń ṣe. Bọ̀ kí ni mo fẹ́ wí bẹ́ẹ̀ nísìnyí tí kò jẹ́jì ẹni tó sọ̀rọ̀ gan ọ̀rọ̀ yé, kí ẹ̀ fẹ́ mọ fọ̀rọ̀ yẹ ẹni tọ̀rọ̀ yé bí kàtí ẹ̀ fẹ́ mọ dára yẹn láàmú ni. Ṣé kí n mọ lọ àtàkì wọn ni? Àwọn ò ní kà sí pé èèyàn fẹ́ sọ̀tì yẹn, wọ́n ní èèyàn fẹ́ àtàkì àwọn ni. So ó ti sọ náà ni, kò ti sọ kàn mí bẹ́ẹ̀. Wọ́n ní no, ẹ̀yin ṣe báyẹn, ẹ máa sọ mọ́kìfù tẹ́yìn wà tí kò fi sífẹ̀ẹ́ ara wa lẹ́mìí ara wa mọ́ nìyẹn. Àwa mùsùlùmí síra wa, àgàgà wa àfa, à nífẹ̀ẹ́ ara wa. Ẹ bá kí ọ náà fa irọ́ nípa o, kò fẹ́ràn rẹ o, nítorí pé o ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ rí tí ń bínú pé ẹ̀rí lágbájá, mo sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀ lé. Torí ẹ̀ mo mọ̀ ara mi, mo ń kàn wò pé mi ní dásí kankan. Ẹni tó wá wù yẹn máa ṣe ẹgbẹ́ nu ara rẹ̀ ló fi sọ pé bàbá ànábì ń bẹ nu náà. A ní kẹ́ ẹ sọ bí tí bàbá ti yín wà, ẹ sọ ẹsẹ̀ wo ni Abdullahi bàbá ànábì ṣẹ̀, ó dẹ̀ sọ, ẹ sọ ẹsẹ̀ tó ṣẹ̀ kí a tó lè sọ pé bàbá rẹ̀ ń bẹ nu náà. Ẹsẹ̀ wo ló ṣẹ̀? Ta náà rán sí tó jíṣẹ́ fún igbe báyìí ni kò ṣe o, tí ò wá ṣe nǹkan yẹn tó fi wá wọ̀ náà? Ẹ sọ ẹsẹ̀ tó ṣẹ̀. Bíbù yẹ bẹ̀rù Ọlọ́run náà. Àwọn èèyàn ń bẹ nínú gbó tí wọn ò gbọ́ Ìsìláàmù rí láyé, ẹ lọ ọ̀dọ̀ wọn kẹ́ lọ polówó ẹ̀sìn fún wọn. Àwọn èèyàn ń bẹ káàkiri tí wọn ò gbọ́. Àwọn ìlú kan bẹ Nàìjíríà yìí tẹ́ pé wọn ò gbọ́ Ìsìláàmù rí láyé, wọn ò mọ tí ń jẹ́ Ìsìláàmù. Iṣẹ́ yẹn làwọn bàbá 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 wa ṣe. Àwọn àgbàlagbà tẹ́ ni wọn ò mọ kéwù yẹn, iṣẹ́ yẹn ni wọ́n ṣe táwọn èèyàn fi mọ Ìsìláàmù káàkiri ayé. Ẹ rí sẹ́yìn ṣe nísìnyí, ìyí tó tún ṣe lọ tún bàjẹ́. Ẹ rí sẹ́yìn ṣe nísìnyí, ìyí tó tún ṣe lọ tún bàjẹ́. Ẹ má jẹ́ kí n tí ì lọ gbogbo ẹ̀. Mo ń bọ̀ ìgbé àwọn fídíò kan wá. Àwọn èèyàn tí ẹ kẹ́ lọ bá nú gbó, tí ẹ lọ bá wọn sọ̀rọ̀ ìsìn tí wọ́n fi mọ tí ń jẹ́ Islam, ẹ lọ́bẹ̀ o. Àwọn òyìnbó, àwọn kan ti ń lọbẹ̀ nísìn, àwọn wà introduce ní táwọn gbé lọ́wọ́ sí wọn, wọ́n wà tẹ̀lé wọn. Ẹ̀yin ò lọ ṣe yẹn, ní tó ti wà lẹ́lẹ̀ ń bàjẹ́. Ẹ rí nǹkan ṣe. Àdìs sẹ́mọ́n coach tẹ́fúmọ́ ní bàbá ànábì ń bẹ́nu náà. Ẹ jẹ́ kí n gbé wa kí n sọ àdìs yẹn. Hadasana Abubakar bùnà Abi Shaybata an Afana an Hamad bùnì Salmata an Sabitin an Anasin anna rajulan qala ya Rasulallah aina abi. Àdìs yìí látọ̀dọ̀ Abubakar bùnà Abi Shaybata, An Afana an Ahmad bin Salmata an Sabitin an Anas, àwọn tó ń gbà wá nìyẹn. Anna rajulan, wọ́n ní ọkùnrin kan, qala, ó sọ fún, ó sọ, ó ní ya Rasulullahi, ìwọ ń ṣe Ọlọ́run, ẹ̀yìn àbí níbo bàbá mi wà, níbo bàbá mi wà? Qala, Ànábì ní finnari, bàbá rẹ̀ wà nínú tó wá kébi tí bàbá rẹ̀ wà ló fẹ́ béèrè, bàbá rẹ̀ ń bẹ nínú náà. Falamma qafa watagayyara wajhu, gbàtọ́ tẹ́nìyẹn tó yẹ́yìn padà tó fẹ́ máa lọ, Ànábì wá rí i pé ojú rẹ̀ change, ó gbọ́ bí tí bàbá rẹ̀ wà lẹ́nu òun. Dàáwù, Ànábì wá pè é, faqal, Ànábì ní inna abi wa abaka finnari, bàbá tèmi náà ń bẹ nù náà. Rawahu Muslim, rawahu Muslim, Ibn Hibban wal Bayhaqi. Wa abu'u al-musharu ilayya Abu Talib. Bàbá tá Ànábì ń sọ láàrin yẹn, ó fẹ́ fi yọ, because ẹni yẹn inú rẹ̀ ti bàjẹ́ pé ah, bóun náà sì mọ̀ ní kó mọ̀ wá ibi tí bàbá rẹ̀ wà, kí ẹ máa lọ bí kí ẹ máa lọ wọṣẹ́ ńlẹ̀ oṣẹ́ pé kán bá òun wọṣẹ́, kán wá wí àwọn nǹkan kan fún ọ tí ikùn tí ọpọlọ rẹ àti ọkàn rẹ ò ní gbà, kó wá délé kó máa lọ sunkún. Ebí wọ́n lọ bẹ̀, ebí wọ́n lọ bẹ̀ tó lọ béèrè nǹkan. Ẹni yẹn náà béèrè kí ibo bàbá òun wà, kó ti mọ̀ kó ti fi Ànábì lẹ̀. Ànábì wá rí pé inú rẹ̀ bàjẹ́ bó ṣe ń lọ, Ànábì wá ní kó wá padà. Kódà bàbá tòun náà ń bẹ́nu náà. Bàbá tí ń wí láàrin òun, òun náà ni Abu Tọ́líbì. Abu Tọ́líbì òun ní ń wí láàrin òun. Wàlẹ̀ ámù, ẹ̀gbọ́n bàbá èèyàn, àbúrò bàbá èèyàn, bìmọ̀sí láti làábì lọ́dọ̀ àwọn Lárúbáwá. Abu Tọ́líbì ni Ànábì ń tọ́ka sí, torí Abu Tọ́líbì ni Ànábì jíṣẹ́ fún. Abdullahi bàbá Ànábì, Ànábì ò mọ bàbá rẹ̀, kò tiẹ̀ kò mọ kọ́lọ̀ tí bàbá rẹ̀ ní, kò mọ kọ́lọ̀ tí bàbá rẹ̀ ní. Ẹni tí wọn ò jíṣẹ́ fún, báwo ni ó ṣe wọná? Wọn ò ní tíra òfin kan tán gbélé lọ́wọ́ tó fẹ́ gáìdì ẹ̀. Lápèjúwe, Nàìjíríà ò níwèé òfin kankan, wọn ò ní nǹkan kan tán kọ kalẹ̀ pé tọ̀ báyìí la fẹ́ máa jẹ́ kíkí ní ìmọ̀ lọ o, ẹ má wá ṣe ń tó yapa sí o, ìyà báyìí ni ó jẹ o. Tí o bá sí ní tí yẹn bá ṣe ibi tí o ti sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ. Àlàámù bímọ́sí láti làábì, ẹ̀gbọ́n bàbá èèyàn, ipò bàbá èèyàn ló wà. Abu Tọ́líbì ni Ànábì ń tọ́ka síbẹ̀ yẹn láti fi gbé ìbànújẹ́ yẹn kúrò lẹ́mi ẹni tó bí léèrè ibi tí bàbá òun wà. Abu Tọ́líbì ní ń wí. Ọlọ́run sì ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wa ma kunna mu'azzibina hatta nab'asa rasulan. Ọlọ́run láàní sọ pé a máa fìyà jẹ yín àfi tá a bá rán wọn kan sí yín, tá a wá rán wọn sí yín, tẹ̀ wá gbọ́n tí wọ́n wí fún yín pé àwọn nìkan kan bá wa wí fún yín. Ma kunna mu'azzibin, a ní máa fìyà jẹ yín o, hatta nab'asa rasulan, àfi tá a bá ní káwọn kan wá jíṣẹ́ fún yín. Ó dáa, ẹ sọ ẹni tí wọ́n rán sí bàbá ànábì Abdullahi, ẹ sọ ẹni tó rán sí ìyá rẹ̀ náà, ẹ sọ ẹni tó rán sí ìyá ànábì náà àbí bàbá ànábì. Ó dáa, àdìsí kan wà tó ànábì sọ o. Ó dáa, ńgbà tí tó ní inna abi wa abaka, ó yẹ kó ní wa àbá wa ìyá, àbí ìyá ànábì kírun rí ni wáyé tá ànábì ò dákọ̀ ìyá rẹ̀ náà síbẹ̀ wọn. Tó bá kẹ́ bàbá ànábì dàbí bá ń tọ́ka sí, kárí bàbá rẹ̀ Abdullahi ní bá ń tọ́ka sí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ wọn, ó yẹ kó ní wa àbá wa ìyá, wa àbá wa ìyá, àbí kò níyà ni? Ṣebí ìyá kan ló bí? Ṣé ìyá rẹ̀ kírun rí ni? Ṣé ìyá ànábì kírun rí? Wa àbá wa ìyá ló yẹ kó wí, ká ní pé bàbá rẹ̀ ní bá ń tọ́ka sí, àbá wa ìyá ló yẹ kó wí. But Abu Tọ́líbì ní ń tọ́ka ọ̀rọ̀ yẹn sí. Kí ló ń ṣe bíbu yìí báyìí, ìṣòro Ọlọ́run náà ni gbogbo ń tẹ́ bá fojú tiwa rí kì í fi dùn wá mọ́. Ẹni tẹ́ ẹ̀ ń sọ pé ẹ̀rín ìlànà rẹ̀ òun lẹ hate jù láyé, òun náà ni Muhammadu sallallahu alaihi wasallam. Ẹ̀yin gẹ́lẹ́ fún àwọn kèfèrí lọ́rọ̀ sọ lórí ànábì Muhammad sallam.
Káàfà tó mọ kéwú tó kéwú tó fi gbogbo àdúrà ọdún yẹn kéwú kẹ́ẹ̀dẹ̀ mọ́ lánàá gbàgà kẹ́wọ́n pé bàbá ànábì ń bẹ nù náà. Wọ́n kọ́ sínú tíra gan sóyẹ kẹ́ kájáde bẹ̀lẹ̀ ń tá sí bàbá ànábì ò sí nínú náà. Abu Tọ́líbì ní tọ́ka sí. Ọlọ́run ní wa ma kunna mu'azzibin, kò tọ́ sáwọ́ Ọlọ́run ká máa fìyà jẹ yín, hatta nab'asa rasulan, a máa gbójíṣẹ́ kan dìde rọ́bà yàn ná, á ní kó bá wa kìlọ̀ fún ẹ. Sọ ẹni tán gbé dìde sí bàbá ànábì Muhammad Abdullahi sọsọlám tó ń sọ fún kókó lọ́ba ànábì tí wọ́n rán sí náà ní kò bá aláyé òun. Nínú oyún lànábì wà tí ìbá rẹ̀ fi kú. Ó kú gẹ́rẹ́ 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 báyìí tí wọ́n bí ànábì, tí wọ́n bí ànábì ní bàbá rẹ̀ kú. Ìyá rẹ̀ sì ní Àmìnà. Gbàtán bí ànábì tán, pẹ̀lú pé inú dúndùn pé ọmọ àbúrò wa, ọmọ àbúrò, gbogbo àwọn tán bàbá ànábì, gbogbo àwọn àbútọ́líbì yẹn ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n jẹ́. Inú wọn dùn pé alhamdulilayi, ìyàwó àbúrò wa bímọ. Nínú ìṣesí àwọn alábáwá sì ni òun ni pé táwọn fẹ́ kọ́ ọmọ dá lẹ́nu kó dá ní ahọ́n, oko ni wọ́n ti lọ tọ̀. Àmìnà ò sáà kú, ìyá ànábì ò kú náà. Wọ́n gbé ànábì lóko ni pé kó lọ mú ọmú kó fi dá lẹ́nu, kó fi dáńtọ́. Wọ́n fẹ́ wọ́n sọ̀sọ́làm wọ́n fẹ́ tọ́jú ẹ̀ to the any length pé àbúrò wa tó kú, ìyàwó rẹ̀ bímọ, síbí náà làbúlàábì nínú ẹ̀ fi dojú kíní yẹn máa ń dùn àbúrò, kíní yẹn máa ń dùn ànábì gẹ́ pé àbúlàábì dẹ̀ tọ́jú mi. Ọmọ bàbá kan ni wọ́n. Àwọn ọmọ tí Abdul Muttalib bí, ẹ jẹ́ ká wọ́n fún yín. Haris nbẹ̀nbẹ̀ bùnú Abdul Muttalib, òun ni akbaru abunahihi wàmọ́ta ala hayati abihi. Haris òun ni àgbà fún àwọn ọmọ Abdul Muttalibi, àgbà ọmọ, òun lẹ̀gbọ́n bàbá ànábì tó jẹ́ Abdullahi. Haris yẹn ojú bàbá wọn ló ti kú. Anfu òun náà ọmọ Abdul Muttalibi ni, lára àwọn ẹ̀gbọ́n bàbá ànábì ni. Abdullahi bàbá ànábì ọmọ Abdul Muttalibi ni. Abu Sufyan àti Umayya àti Rabi'a àti Nawfal. Abu Talibi bunu Abdul Muttalibi, Abdul Uzza, Abdul Muttalibi, Abu Lahabi, amu Rasulillahi sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ bàbá ànábì nù. Ojú wọn náà ti bí ànábì, àbúrò wọn ti kú. Kúkú tàbúrò wọn kú, wọ́n fẹ́ tọ́jú ọmọ rẹ̀ tó bí náà fi gbé gidigba lọ oko pé àwọn tọ́jú rẹ̀ tó di any length, náà fi gbé Muhammad lóko. Ó dọmọ ọdún 4 náà dá padà wá sílé padà. Ìyá ànábì ò lò ju ọdún 2 lọ pẹ̀lú ànábì Muhammad sallam láyé. Ó tún mú un lọ, ìmú ànábì lọ sí, ó mú lọ sí oko ibi tí bàbá rẹ̀ kú sí ní ọ̀nà Mọ̀dínà, láàrin Mọ́kà sí Mọ̀dínà. Ó mú lọ síbẹ̀ pé kó lọ fi sàárè bàbá rẹ̀ hàn. Ìwà àná pe àyè yẹn ibi tí ìyá ànábì padà kú sí. Ó mú dání bọ̀ láti ibi tó ti lọ fi sàárè bàbá rẹ̀ hàn pé tọ̀ bàbá rẹ̀ ibi tó kú sí ni. Wọ́n ń darí bọ̀, wọ́n ń darí bọ̀ ní ìyá ànábì náà kú. Ọdún 2 péré ni ànábì àti ìyá rẹ̀ jọ lò láyé. Ọmọ ọdún 4 ni ànábì kú òlóko ibi tán gbé lọ tí ìyá wa Halima fi fún wọn ní ọmú. Ìyá ànábì ò kú o nígbà tí ànábì dáyé o, ó bí fún rẹ̀ o, ó bí fún rẹ̀, kì í ṣe pé ìyá ànábì kú o ní obìnrin mi fi fún lọ́mú o, ìyá ànábì ò kú o. Bó ṣe bí tán báyìí ní gbogbo àwọn ẹ̀gbọ́n bàbá rẹ̀, àwọn gbogbo àwọn àbútọ́líbì yẹn, àbúlà ábì kankan yẹn, gbogbo àwọn tí mo kà láyè kan yẹn, wọ́n gbé lóko ni. Wọ́n fẹ́ kẹnu ẹ̀ dá torí ọmọ tó máa tọ́ lóko, gbogbo àwọn làmọ̀ kódà dìsí náà, ọmọ tó máa tọ́ lóko ìmọ̀ gbédè. Wọ́n fẹ́ kó mú sásásá náà fi wá gbé lóko, náà fi wá wá ẹni tó bá wọn fún lọ́mú.
Ìgbà tó lọ́dún 4 lóko ló padà wálé padà. Òun àti ìyá rẹ̀ Àmìnà wọ́n jọ lo ọdún 2 gbáko láyé tán jọ gbé báyìí pé ọmọ ń gbọ́dọ̀ ìyá ẹ̀. Ọdún 2 lànà fi gbọ́dọ̀ ìyá rẹ̀. Láàrin ìgbà yẹn náà ni ìyá rẹ̀ mú lọ síbi tí bàbá rẹ̀ kú sí láti lọ fi hàn. Wọ́n ń darí bọ̀ náà ni ìyá náà tún kú sí ìwà. Àwọn kan ń pè bẹ̀yẹn ní àbúwá. Wọ́n ti ṣe bẹ̀yẹn lọ́jọ́ nísìnyí láàrin Mẹ́kà sí Mẹ́dínà ni. Ẹ̀yin tẹ́ bá lọ Saudi, ẹ béèrè pé ibi sàárè ìyá ànábì, ibi sàárè ìyá ànábì ń mú darí bọ̀ láti lọ fi hàn ipe ibi tí bàbá rẹ̀ kú sí rèé. Sẹ́ra bíi amọ́ ọdún 2 gbáko lànàbí àti ìyá rẹ̀ jọ lò pẹ̀lú ara wọn. Ọmọ ọdún 6 lànàbí wà tí ìyá rẹ̀ tó fi kú. Wọn ò tí ì gbé dìde Rasulan wa nabiyyan, wọn ò tí ì ní kọ́ lọ jíṣẹ́ fẹ́ni kankan. Ó dà, kí ni ẹ̀ṣẹ̀ tí bàbá rẹ̀ ṣẹ̀ tí bàbá rẹ̀ ó fi wọná? Ẹ sọ fún wa, ẹ̀ṣẹ̀ wo ni ìyá rẹ̀ ṣẹ̀ tí ìyá rẹ̀ ó fi wọná? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni ó ṣẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ lọ bí àdìsí yẹn náà tí mo ń sọ lẹ́ẹ̀kan. Ànábì ní inna abi wa abaka fi nnar. Gbà tó rí pé ojú ẹni yẹn kọ́lé lọ́wọ́, ojú ẹni yẹn bàjẹ́, ọkàn rẹ̀ bàjẹ́ kí bàbá òun bẹnu náà, ó wá fi yọ ìbànújẹ́ òun kó lẹ́mìí ẹ̀ pé ah, tèmi tòun náà ń bẹnu náà. Kì í ṣe bàbá rẹ̀ Abdullahi ní àṣàrà ní ń tọ́ka ọ̀rọ̀ yẹn sí. Abu Tọ́líbì ni. Abu Tọ́líbì ọ̀hún gan mimbabil ihsan kíkà òkè ó dáa kéèyàn dúró tìyàn kó lá dúró tìyàn. Ṣé Abu Tọ́líbì gbọ́dọ̀ wọná gan? Ṣé bóun ló ṣe fún ànábì tí táwọn kèfèrí náà fi rí pa? Ah, kí ló dé báyìí? Ok, Ọlọ́run ní wa ma kunna mu'azzibina hatta nab'asa rasulan. A ní fìyà jẹ nìkankan tó bá jẹ́ pé a bá ti ránṣẹ́ sí i tí ò gbọ́, agbófin kalẹ̀ kò tẹ̀lé. Mo ń bi yín léèrè, ẹ dá mi lóhùn ìbéèrè yìí. Òjíṣẹ́ wo náà rán sí Abdullahi bàbá ànábì? Òjíṣẹ́ wo náà rán sí Amina ìyá ànábì? Tíra wo ni wọ́n ń lò ńgbà náà tí wọ́n fi ní kò tẹ̀lé tíra yẹn ní ó fi tọ́ sí yà tẹ́ fi ní bàbá ànábì ń bẹ nù náà? Ẹ sọ fún wa, òjíṣẹ́ wo ni wọ́n rán sí bàbá ànábì Abdullahi tí yóò fi wọ náà? Ọlọ́run sì sọ ọ́nà Al-Qur'an pé ma kunna mu'azzibin, a nífìyà jẹ nìkankan o, hatta nab'asa rasulan, àfi tá a bá rán yẹn sí wọn tí wọn ò gbọ́. Ta náà rán sí bàbá ànábì? Ẹ sọ fún wa ká gbọ́. Ànábì tí wọ́n rán sí náà, òun náà ló bí, kò dẹ̀ dàgbà lójú ẹ̀mí ẹ̀, wọn ò tiẹ̀ bí. Bàbá ànábì ti kú kátó bí ànábì, oṣù díẹ̀ náà ló kù. Ànábì ti wà níbi ọmọ oṣù bíi 8 àbí kankan márùn, oṣù díẹ̀ náà ló kù tí ó fi wáyé ni bàbá rẹ̀ kú. Ọlọ́run tún ní wa ma atahum min kutubin yadrusunaha wa ma arsalna ilayhim qablaka min nasirin. Ma atahum min kutubin, wọn ò fi tírà kankan ránṣẹ́ sí wọn, yadrusunaha, tí wọ́n máa kà á, tí wọ́n fi mọ bó ti yẹ ká máa ṣe. Wa ma arsalna ilayhim qablaka min nazirin, àdèrẹ́ nìkankan sí wọn pé kó lọ kìlọ̀ fún wọn. Ẹ tún wò ó, ẹ lọ wò ó ní inú sọ́tù sábàyì nọ́mbà 44, An-Nisa'i 165. Ẹ lọ wo sọ́tù sájídà náà nọ́mbà 4, tọ́ a 134. Ẹni tí wọn ò bá ṣòfin fún sólẹ́sẹ̀ ni. Ọlọ́run láàárín nìkankan sí wọn. Ma atayna min kutubin, a fún wọn ní tírà kankan tí wọ́n máa wò, tí wọ́n máa gáìdì wọn. Yadrusunaha, tí wọ́n máa kà á, tí wọ́n fi mọ̀ pé bó ti yẹ ká ṣe ní, bí ó ti yẹ ká ṣe ní. Wa ma arsalna ilayhim qablaka min nazirin, àdẹ̀rẹ́ nìkankan sí wọn ṣáájú rẹ̀ ànábì tí ó máa lọ kìlọ̀ fún wọn. Àwọn wo àwọn ènìyàn bóòlù Ọlọ́run ó ṣe sọ̀rọ̀ wọn? Ó ní bó ṣe sọ̀rọ̀ wọn, ó ní bó ṣe sọ̀rọ̀ wọn.
Àwọn tí wọn ò rán nìkan kan sí irú ó dájú sí lágbèjú àwọn ọmọ tí wọ́n kú ní kékeré, tí ò tí ì gbọ́n mọ nǹkan kan, kò tí ì mẹsẹ̀, kò tí ì mọ rere, kò tí ì mọ ibi, ó dẹ̀ kú kékeré, bóò ni wọ́n ṣẹ̀ṣẹ̀ dájọ́ wọn níjọ́ kìámọ̀? Àwọn tẹ́nì kankan wàá jíṣẹ́ fún wọn, tí ànábì kankan wàá jíṣẹ́ fún wọn, tí tírà kankan ò síwájú wọn tí wọ́n ń kà tí wọ́n fi mọ gáìdì ara wọn, bóò wọ́n ṣe sọ̀rọ̀ wọn jẹ́ kìámọ̀? Ó ní mọ̀ ṣe sọ̀rọ̀ wọn jẹ́ kìámọ̀. Ó ní bí ọ̀rọ̀ wọn ṣe lọ. Ó ní ànábì tún sọ. Ànábì sọ, ó ní bó ṣe sọ̀rọ̀ wọn. Àdìsí gbé wá. Wọn Abdullahi ibn Abbas anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala, ó ní ahawanu ali nari azaban Abu Tọ́líbi. Ó ti làámúlẹ̀ ń bẹ̀ wọn. Abu Tọ́líbi ní ń tọ́ka sí bàbá rẹ̀ Abdullahi kọ́ ní ń wí. Ahawanu ali nari azaban Abu Tọ́líbi, anabi ló sọ bẹ́ẹ̀. Abdullahi ibn Abbas ló gbà wá bẹ́ẹ̀ pé anabi ní ahawanu ahali nari, ẹni tí yóò wọná tí ìyá tiẹ̀ tí ó fúyẹ́ jù nínú iná, Abu Tọ́líbì ni. Wàhùwà muntailum bin alayin min nari, yóò wọ bí bàtà méjì nínú iná, yagili minihuma dimaguhu, láti bí gìgísẹ̀ rẹ̀ báyìí, iná yẹn ó mọ̀ wá ru débi dìmọ́gù báyìí, débi ọpọlọ rẹ̀. Ó la ẹni tí ń wí mọ́lẹ̀ níbẹ̀ yẹn pé ahawanu ali nari asaban, ẹni tó rọrùn jù ní ìyà tíyà tiẹ̀ ó ti sẹpẹ́rẹ́ jù nínú iná, Abu Tọ́líbì ni. Ṣé kò mú kọ́ ọba rẹ̀ ni? Kò sọ̀tọ̀ yẹ Abdullahi ni. Kí ló sì jẹ́ káwọn yìí ń kó níjìyà yẹn ju pé ojú wọn náà fi gbé dìde lójíṣẹ́? Ó dẹ̀ hawala pé kásà di mùsùlùmí, kásà kírun, wọn ò kírun. Kódà kẹ́ wàá dákọ̀ eléyìí lásán, eléyìí gan taba mi ń bá bìlà ehsan, taba lọ wo dáadáa tí Abu Tọ́líbì ṣe fún Anabi Muhammad sallam, ẹni tó gbà yẹn lẹ̀ tí ò jẹ́ kí ogun ó borí yẹn, tí ò jẹ́ tó jẹ́ kí èèyàn oríṣẹ́ jẹ́, ṣebínú lẹ́nà tí gbógun ẹlòmíì tí gbogbo ayé ẹ̀ fi bàjẹ́. Ẹni tó tọ́ ẹlòmíì ló bá yẹ jẹ́. Ẹni tó tọ́ ẹlòmíì, ṣebí abẹ́ rẹ̀ ló padà gbé. Ikú ìyá ànábì lẹ́yìn ọdún 2 tá ànábì tí ìyá ànábì kú ló wá sún ànábì lọ́dọ̀ Abu Tọ́líbì, tó fi di pé òun wá ní tọ̀ tó jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Ó dẹ̀ gbé lábẹ́ rẹ̀. Ẹni tí yẹn gbé lábẹ́ rẹ̀, àǹfààní wà fún àti báyé yẹn jẹ́, kò bá yẹ jẹ́. Ó tún dìde láti jíṣẹ́, ó tún gáìdì ẹ̀. Gbogbo àwọn kèfèrí wọ́n mí ní ẹ̀, òun ní gáìdì ẹ̀. Ọba Abasha Nàjàṣí tí ànábì ní kí àwọn kírun sí la, Nàjàṣí tí ò kírun, Ìsìláàmù rẹ̀ dàrú. Àwọn àfa ò gbà kó gbà ó ṣe Ìsìláàmù kú. Tí àwọn sọ̀hábà lọ sílùú rẹ̀ tí wọ́n lọ pèpè sẹ́sìn, tí àwọn kèfèrí Mẹ́kà tán lọ ká wọn mọ́, tán fẹ́ kó wọn, tí ọba Abáṣà Nàjàṣí tí ó gbà kò gbà fún wọn kí wọ́n kó àwọn sọ̀hábà nábì kúò nínú ìlú òun. Nígbà tí ó ti bá wọn sọ̀rọ̀ pé kí lẹ wá ṣe, wọ́n láwọn wá pè ẹ̀sẹ̀ sí ni nílùú òun ń bí tẹ̀lé mọ́rú ọba tóun jẹ́ Yahudi lòun. Wọ́n wá ń sọ fún pé ọ̀rọ̀ ànábì rẹ tó tẹ̀lé ó wà nù Kùránì yìí. Ó ní ẹ gbé wá, ẹ kà á fún mi kí n gbọ́. Wọ́n dẹ̀ kà á fún un, ó sì gbọ́. Ó ní tó bá yẹ kí bẹ́ẹ̀ ni, ẹ máa wọnú ìlú lọ, ẹ máa lọ pè yẹn sí inú ẹ̀sìn tó ẹ fẹ́ máa pè yẹn sí. Ó dẹ̀ tún fún wọn nílé, ó fún wọn láàyè tí wọ́n sùn. Àwọn kèfèrí Mẹ́kà dẹ̀ dé, wọ́n fẹ́ kó wọn torí Mọ̀dínà náà ti wá. Gbàyàn ànábì tó wà Mọ̀dínà, Mọ̀dínà ni àwọn yìí ti wá tànàbì ti rán wọn wá sí Habasha. Àwọn kèfèrí Mẹ́kà wá kó wọn. Gbà tán gbọ́ pé wọ́n wà ń bẹ̀, wọ́n á kó wọn. Ọba Habasha ò gbà fún wọn, ó ní wọn ò lè kó wọn kó ń bí.
Immunity ó ti kọ́fà wọn. Ṣebí kì í ṣẹlẹ́sìn wọn, ó yẹ kó fà wọn fún wọn pé ó yá, ẹ máa kó wọn lọ. Kò wá kó wọn fún wọn, ká máa kó wọn lọ. Ká máa kó wọn lọ ni wọn bá fi yà jẹ wọn. Tó láwọn èyí wọn fọ́lọ́ ànábì kó Mákà lọ Mádínà ni wọ́n dẹ̀ gbọ́ pé wọ́n ti wà níbẹ̀ yẹn ni ọba Abáṣà ò bá gbà, kò gbà. Ó ní ká máa lọ pè sẹ́sìn. Ẹni tó fún yàn láàyè tí yàn fi rí iṣẹ́ jẹ́, ṣé kò lẹ́tọ̀ọ́nú ayé yàn? Nígbà tó kú, àkọ́kọ́ ẹni tó kọ́ kírun ìrun sọ̀látùl gáíbì, àlìgáíbì tí wọn ò ní rí ẹni tó kú, sọ̀látùl gáíbì, ẹni tó kọ́kọ́ kí sílẹ̀ láyé, Nàjáṣì ni. Kò kírun tó fi kú, kò kírun tó fi kú. Mímbàbíl ihsan, ipe ó ṣe rere fún ànábì, ó gba ànábì láàyè kánábì jẹ́ iṣẹ́ tọ́lọ́run rán nínú ìlú rẹ̀. Kò dẹ̀ tún gbà fáwọn alábòsí kí ọjà ó jẹ àwọn, kò jẹ́ káfọ̀jà jẹ àwọn tánàbì ránṣẹ́ wá sọ́dọ̀ òun, sallallahu alayhi wa sallam. Mímbàbíl ihsan, mímbàbíl ihsan, pé kéèyàn ní rere, kéèyàn ṣe rere, onírere ní sí tiwájú Ọlọ́run. Ẹ má jà mọ́ tara wa jẹ mọ́. Ẹni tó ṣe rere ó ní sí tiwájú Ọlọ́run. Láfi ń polówó ìwà fún yín pé gbogbo tí àwọn fẹ́ sọ tó fẹ́ sọ fáwọn èèyàn ní pé Alukurani wí, Ọlọ́run wí, ànábì wí, ẹ fi wà kún, ẹ fi wà kún. A máa ń kọ́ lọ́gàjì wá ń bí pé kéwú lásán ò wúlò, kéwú lásán ò wúlò, ẹ̀kẹ́wà mọ̀ ìwà ní sẹ́rù dẹ́ni rè. Kéwú lásán ò wúlò, ẹ̀kẹ́wà mọ̀ ìwà ní sẹ̀dá dẹ́ni rè, ìwà ní sẹ̀dá dẹ́ni rè. Kéwú lásán ò wúlò, ẹ̀kẹ́wà mọ̀ ìwà ní sẹ̀dá dẹ́ni rè. Gbogbo kí ó tí yàn bá mọ̀, tí ń bá ń gbá lórí ẹ̀, tí ń hó, tí ń gbá orí nígbà tí ó ti mú gbóyó, tí ò bá ń mọ bí ó ṣe sọ̀rọ̀ gbé kéwù yẹn kalẹ̀, àwọn èèyàn ò ní gbà nǹkan lọ́wọ́ rẹ̀. Èmi ẹ sọ iye èèyàn tẹ́ ẹ ti gbé sí Islam, ẹ sọ àwọn bí bóyá lẹ́yìn àwọn tó wà ń bẹ̀ tẹ́ tó ń corrupt, tẹ́ tó ń sọ ọ́ lórí burúkú. Nǹkan tẹ́ ẹ mọ̀ sí náà ni pé kẹ́ ẹ yẹ̀yẹ́ àwọn èèyàn, kẹ́ ẹ yẹpẹrẹ àwọn èèyàn, kẹ́ ẹ sọ ẹni tó tóbi rẹ̀ ní kékeré, kẹ́ ẹ máa pẹ ẹni tó ní ìdí, kẹ́ ẹ sọ ẹni tó ní ìdí oníyẹpẹrẹ, kẹ́ ẹ máa mú àwọn èèyàn ṣeré bíi pé ẹ̀wọ̀n ò jẹ́ kankan ní tẹ́ ẹ mọ̀ sí náà nù. Ẹ lẹ́yìn yẹn ẹ mọ̀ nǹkan ṣe, ẹ sì tí pàdé ohun tiyín ni. Ẹ bá pàdé ohun tiyín jọ kan, ẹ dà mọ̀. Àbá ànábì ń bẹ nù náà lẹ́nu mùsùlùmí. Bórí bẹ́ẹ̀ gan sókè kájáde níbi ní àyíká ibi tá a wà yìí, ní àyíká ibi tá a wà yìí, àyíká ibi tá a wà yìí sótọ́ sí yín tẹ́yìn náà dẹ̀ mọ bí mídíà ń ṣe rí. Àwọn yẹn wá ń wo sànàbí la, ń wo sànàbí lára, ń wo sànàbí lára. Anabi ti la ẹni tí ó wà nù náà yẹn fún wa. Ana Abdullahi buna Abbasin anna Rasulallah sallam qala ahwanu ahli nari asaban. Ẹni tó wà nù náà tí ara rẹ̀ ó sẹpẹrẹ jù, Abu Talibin, Abu Talibin òun ló wí bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam. Wa huwa munta'ilun bin alayni, bàtà méjì ni ó wọ̀ tó ti bẹ́ẹ̀ náà, munta'ilun bin alayni min narin yagli minhuma dimaguhu. Síbẹ̀síbẹ̀ náà láti bí gìgísẹ̀ rẹ̀ báyìí, iná yìí ó sì máa dé ọpọlọ rẹ̀. Òun ni ìyá tiẹ̀ dẹ̀ fúyẹ́ jù. Àwọn wo làwọn tá à ń wí gan? Àwọn kan wà, wọ́n pè wọ́n ní asahabul fatirati, asahabul fatirati. Ẹ̀yìn èèyàn tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Àwọn bíbù yìí, Ọlọ́run kan fi wọ́n ṣe àdánwò fún ayé ni. N wàá rí ẹ̀sìn mi ìbàjẹ́ ju Islam náà lọ. Ẹ sọ iye kèfèrí tó ti wẹ̀ sí Islam, wọn ò rí Kírísítẹ́nì wẹ̀ sí Islam rí. Wọ́n kàn tó ń corrupt mùsùlùmí ni, wọ́n tún sọ wálé di ẹlẹ́mìí líle. Gbogbo ẹ̀ẹ́dẹ̀ ń ṣe ìdí àwọ̀ ànábì mọ́ra yín. Ànábì yìí náà lẹ́sìn yẹn yẹpẹrẹ jù. Ẹ̀ ń pè ànábì mọ́ra yín.
Ashabul fatirati, àwọn kan wà láàrin pé ànábì kan lọ sí pé ànábì kan dé, gbà míì kì í sá ànábì kankan. Tí ìkàwé ti lọ, ó lè tó ọdún bíi 300 years, 500 years, 600 years kí ànábì míì tó wá. Nísìn, ìjíṣẹ́ ànábì Ìsá, Jésù ọmọ Mariam, lílọ rẹ̀ sí bíbí ànábì almost 600 years ni. Bẹ́ẹ̀ ni, 600 years, 600 ọdún. Tíra yẹn ti kó lẹ̀, tíra tí Jésù wá gbé wá, Jesus gbé wá, Ìsá, ó ti kó lẹ̀ ńgbà náà. 600 ọdún ní dídáyé ànábì sí lílọ Jésù, 600 years. Ẹ wá sọ fún mi, òjíṣẹ́ wo ló wà ńgbà yẹn lẹ́yìn ìgbà tí Jésù ti lọ, tí ò sí Ìsá láyé mọ́? 600 ọdún náà tó bí ànábì. Ìwé wo náà ń tẹ̀lé ńgbà náà? Ìwé wo ni wọ́n ń tẹ̀lé tó fẹ́ gáìdì wọn, tí ìwé yẹn ó sọ fún wọn pé báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ má ṣe, tí wọ́n fi wá dáràn, tó fi wá wọná pẹ̀lú pé wọ́n ṣe nǹkan tán ní ká má ṣe? Ashabul fatira, àwọn èèyàn tẹ́ pé kò sójíṣẹ́ kan tó wà láàrin wọn lásìkò yẹn sígbà tó jíṣẹ́ kan ti lọ. Humul ladhina lam tabluguhumu da'watu nabiyyi, àwọn tí ànábì ò rí ṣe jẹ́ fún, la Isa wala ghayruhu, wọn ò rí Jésù rí, wọn ò sì rẹ́lòmíì rí. Àwọn náà ń pè ní ashabul fatirati. Yuqal lahum ahlul fatirati, wọ́n ń pè wọ́n ní ahlul fatira. Àwọn tẹ́ pé risala ti facate lásìkò tiwọn, wọn ò rí ẹnì kankan tí yóò jíṣẹ́ fún wọn. Yes, ẹ dákun, ńgbà tán náà wọ́n bá tún wá fi ìyà jẹ ẹni tí ò rẹ́ni jíṣẹ́ fún, sẹ́yìn ń pẹ́ lọ́nà alábòsí ni? Ẹni tí ò rí yẹn jíṣẹ́ fún, Ọlọ́run ni wa ma kunna mu'azzibina hatta nab'asa rasulan. Ká tó lè fìyà jẹ yín, á jàre yín pẹ̀lú pé àrán yẹn sí yín, ẹ̀ gbọ́ ni. Wala ta'ala, Ọlọ́run ní ya ahlal kitabi qad ja'akum rasuluna yubayyinu lakum ala fatiratin minar rusuli. Ya ahlal kitab, Ọlọ́run ní ẹ̀yin tí a fún tírà, ẹ̀yin tí wọ́n tí Jésù wá jíṣẹ́ fún, tó wá jíṣẹ́ àwa Ọlọ́run fún, qad ja'akum rasuluna, òjíṣẹ́ wa ti wá bá yín o. Kí ni mo wá ṣe fún yín? Yubayyinu lakum ala fatiratin minar rusuli, yóò máa ṣàlàyé fún yín, yóò máa ṣàlàyé àwọn gangan fún yín, àwọn nǹkan tó yẹ kó kẹ́ ẹ máa ṣe, àwọn nǹkan tí ti ń ṣẹlẹ̀ tẹ́ ẹ ti ń ṣe tí ò sẹ́nì kankan tó ń jíṣẹ́ fún yín gbà yẹn, yóò máa sọ fún yín pé ah, eléyìí ò wá dáa, eléyìí ò wá dáa. Àwọn tẹ́ ń ṣe nígbà tí ò tí ì sí òjíṣẹ́ kankan tá a rán sí yín, yóò máa ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ wò ó, ayé Al-Qur'ani ní náà, kéèyàn tó lè lẹ́tọ̀ọ́ síyà, wọ́n rán nìkan sí iná. Àwọn tá à ń wí yìí, bàbá ànábì ẹnìkan kò jíṣẹ́ fún Abdullahi, bàbá ànábì, ẹni tí ó wàá jíṣẹ́ fún náà ló ẹsẹ̀ fún ìyá rẹ̀ lóyún tí ó dáyé òun kò dáyé tó fi kú. Kí ni wàá mú wọn ná? Bí kan kó àwọn kan níbì kan, àwọn ẹlẹ́sẹ̀ kankan kó wọn níbì kan, ṣé wọ́n lè wá dákọ̀ wọ́n tó sí ń bẹ̀ sí kání kò wá jìyà, kání kò wá jẹ ìyà nǹkan tó ṣe? Ẹ wọ àwọn ọmọ tó lọ kó láìpẹ́ yìí níbì kan tí ọmọ tí wọ́n ń kọrin yẹn tó lọ kó àwọn kan níbi títí ń kọrin. Ó dà, àwọn tí wọn ò sí ń bẹ̀, àwọn tí wọn ò sí ń bẹ̀ sọ́yìn lọ mú wọn lé kán ní ọ̀yá ẹ̀yin náà, wọ́n ní bọ́ìsì lẹ́yìn náà lónìí, kí lòun ṣe? Ẹ sọ fún wa, ẹ̀ṣẹ̀ wo ni bàbá ànábì ṣẹ̀ tó fi wọ̀ náà, tó fi lẹ́tọ̀ọ́ sí kókó ọ̀nà? Òjíṣẹ́ wo náà rán sí? Ọlọ́ni ya ahlal kitab qad ja'akum rasuluna yubayyinu lakum ala fatiratin minar rusuli.
An taqulu ma ja'ana min bashirin. Ẹnìkan kan ò wá bá wa, ààrẹ nìkan kan débi tá a fẹ́ sọ pé a ti ṣe àdáràn ẹ̀ṣẹ̀ kankan wọ lọ́hùn, torí òun rán nìkan kan sí wa. Lẹ́mọ̀ wá wí ní ìsìn o, mo ti rán jíṣẹ́ sí yín o, kó sọ fún yín pé ntẹ́ ń bá bọ̀ ẹ̀ pàtì, ẹ má ṣe mọ́ o. Ntẹ́ ń bá bọ̀ yẹn fílẹ̀, ẹ má débẹ̀ mọ́ o. Èyí tẹ́ ẹ ti ṣe sẹ́yìn yẹn, gbà tí kì í ṣe pa arán nìkan kan sí yín gbà yẹn, fatira ti wà, kò sójíṣẹ́ kan tó wà láàrin yín tí ẹ máa rí bí epo òun la rán wá, tá a máa ránṣẹ́ sí tí ó máa sọ nǹkan tí a fẹ́ fún yín. Kò sí. 600 years, 600 ọdún ló wà láàrin bíbí ànábì sí lílọ Jésù. Ṣùgbọ́n Jésù ti polówó ẹ̀ kalẹ̀ pé ń bọ̀, kẹ́nìkan ń bọ̀ wá o lẹ́yìn mi o, isimu wu Ahmadu o, Ahmadu ní ń jẹ́ o, Ahmadu náà ń pe ànábì ní sánmọ̀, sallallahu alayhi wa sallam. Ẹ̀ṣẹ̀ wo wá níyà rẹ̀, ẹ̀ṣẹ̀ wo ni bàbá rẹ̀ ṣẹ̀ tí ó fi wọná? Ẹ̀ ẹ̀hún mo fẹ́ gbọ́. Ta ní rán sí tọ́ntọ̀n wá jíṣẹ́ fún tí ó gbọ́, tí ó gbà fún òun mo fẹ́ gbọ́. Ẹ kọ́ wa ń kéwù, ẹ̀yin àfa wa, ẹ kọ́ wa, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Mo fẹ́ gbọ́ ẹ̀ṣẹ̀ kan tí bàbá ànábì ṣẹ̀, Abdullahi yẹn tó ṣẹ̀. Agbọ́ Abu Tọ́líbì, ànábì tó sọ̀rọ̀ láhà rẹ̀ pé Abu Tọ́líbì ńgbà tó fẹ́ sọ, ó ní inna ahwana ali nari asaban, ẹ̀wọ̀n tí ìyá wọn sẹpẹ́rẹ́ jù nù ná, ó lè dákọ̀ Abu Tọ́líbì sí. Ká ní pé ó bá jẹ́ pé bàbá rẹ̀ Abdullahi ni ní bá ń tọ́ka sí ni, yóò dákọ̀ Abdullahi náà ni. Àmọ́ òkè kí ló ṣe Abu Tọ́líbì yẹn gan, ṣé yóò wọ̀ náà ni? Ṣé ìwà tí ó wù sáà nẹ́bì gan, ṣé kò tó láti kọ́ lọ́wọ́ fọ́ kífọ̀ ẹ̀? Ló jẹ́ kí n sọ̀rọ̀ Nàìjíríà sílẹ̀ kan, ọba Habasha, Ethiopia kọ́ náà ń pẹ̀lú yẹn ni, ọba abẹ tó tọlọrẹ́tì, ó tọlọrẹ́tì ntá nàbì gbé wa, ntán rán ànábì, ó tọlọrẹ́tì ẹ̀. Ànábì ní káwọn sọ̀hábà lọ bá, wọ́n dẹ̀ lọ bá, wọ́n dẹ̀ wọ̀lú ẹ̀ lọ. Tó bá lé wọn kọjọ yẹn, tó bá lé wọn dànù gbẹgbẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, ó dẹ̀ nìkan wọ̀lú lọ káwọn lọ pè ẹ̀sìn, kò dẹ̀ ṣẹlẹ́sìn wọn, ó dẹ̀ tó fún wọn láyè tó máa gbé. Àwọn èèyàn kan tó wá láti Mọ́kà, wọ́n gbọ́ pé àwọn sọ̀hábà ànábì ti wá sí Habasha, wọ́n fẹ́ lọ kó wọn padà. Ó dẹ̀ ní wọn ò lè kó wọn kó ń bí, kò gbà fún wọn, ó ní immunity cover wọn. Bí kó Nàìjíríà sí, kò ní ẹnìkan ṣẹ̀ ọ́ ní London, ó fẹ́ lọ mú àbí ní anywhere ló fà táwọn ará rẹ̀ ń fi ń lọ́wọ́ náà fi ń sọ̀rọ̀ sẹ́ni bọ̀lì bó ṣe wù wọ́n. Wọ́n mọ̀ pé immunity cover wọn, ó lè wá láti Nàìjíríà pẹ̀lú àwọn wọn, ìjọba àwọn ò nígbà kó má wọn lọ. Ẹ wo ní Congo láìpẹ́ yìí tí àwọn ìjọba bẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tán pa gbogbo àwọn ọmọ líle bẹ̀ tán pa wọ́n. Àwọn ọmọ kan bẹ, ó dàkẹ́ nìkan náà ni sójà kan wà tó wá jẹ́ sójà Amẹ́ríkà. Wọ́n sọ fún wọn ní ẹ má pa ọmọ wa o, ẹ má pa ọmọ wa o, ẹ má pa ọmọ wa o. Wọ́n dẹ̀ ra fọmọ wọn lẹ̀. Láìpẹ́ yìí gan, àwọn sójà Amẹ́ríkà ni wọ́n bẹ̀ tán da gbogbo olúhùn rú, tán kó àwọn ọmọ tí wọ́n lọ. Immunity cover wọn. Ọba Habasha Nàjàsí kò gbà pé kí àwọn wèrè tó wá láti Mẹ́kà nǹkan kó àwọn sàbí ànábì kó ń bẹ̀ lọ Mẹ́kà padà. Ṣebí náà lànà fi appreciate ẹ̀ nígbà tó kú tó fi ní pé kán kí sọ́tò gáyébì sí la. Ṣé ìwà rere ṣé kò kópa nú ayé ni? Nígbà tó bá wá ní ẹni tó níwà rere, ẹni tó níwà rere òun náà tún jìyà. Ọ̀kẹ́gbà ẹni tí ò níwà rere tí ò tún lẹ́sìn. Àwọn kan wà wọn ò lẹ́sìn, wọn ò sì níwà rere. Àwọn kan wà wọ́n níwà rere, wọn ò lẹ́sìn. Ẹ lè bá Ọlọ́run dájọ́, ẹ lè bá Ọlọ́run dájọ́. Àwọn kan wà ní àlìkíyàmọ̀ tí Ànábì sọ pé wọ́n da ẹjọ́ wọn bí àwọn ọmọ tán kún kékeré tí wọn ò tí ì mọ ayé, wọn kàn kún kékeré. Àtirú àwọn báyìí, àwọn alùfàtìráì, àwọn tí Ànábì kan ò wá rí kó wá jíṣẹ́ Ọlọ́run fún wọn rí, tí wọ́n yẹ lọ ayé wọn tó pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe láyé, wọn ò mọ̀ kéré èyí kan ní òdá kan ní òdá wọn níjọ́ àlìkíyàmọ̀.
Ọlọ́run wa ní kí wọ́n kó ogun ọjọ́ bó la ṣe ọ̀rọ̀ tí yín báyìí. Ó yá, gbogbo yín, iná rè, ẹ máa lọ ná pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run nìkan máa lọ sínú iná. Àwọn kan máa lọ, àwọn kan takú. Ọlọ́run, kí la ṣe? Àwọn kan sọ pé àṣẹ Ọlọ́run ni, ẹja máa lọ. Àwọn yìí wọn lọ, àwọn kan dúró táǹkù tí Ọlọ́run pé kí làwọn ṣe táwọn fi wá wọ náà? Ibi tí wọ́n ti ìyíhùn náà ni wọ́n fi jọ́ọ̀jì wọn. Wọ́n wà ní ọ̀dà ẹ̀yin tí ẹ̀yin takú pé ẹ ní lọ́nu náà, ta ni ẹ máa lọ yìí, pé iná nù ẹ máa wọ bẹ̀ lọ, tẹ́ ń kílẹ̀mù pé kí lẹ ṣe, tẹ́ ń bá mi Ọlọ́run drag àjẹ́ pé bó bá yẹ pé ẹ bá kú kékeré náà tàbí ànábì kan wá náà tó wá jíṣẹ́ mi fún yín náà, ẹ̀ ní gbọ́ náà ni. Torí èmi tí mo ní ànábì tí ràn sí yín, tí mi ràn sí yín rárá, tẹ́ ẹ fi lọ ayé yín tán náà, mo ní kẹ́ ẹ máa lọ́nu náà yìí lẹ́ẹ̀gbọ́ yìí. Tó wá débẹ̀, gbogbo yín hùn bẹ́ẹ̀ bá ń bẹ láyé náà, ẹ̀ ní gbọ́. Gbogbo ẹni tó bá wá jíṣẹ́ fún yín náà, ẹ̀ ní gbà tiẹ̀. Ó yá, iná straight. Ẹ̀yin tẹ́ wá ń lọ náà, tẹ́ ẹ béèrè pé kí lẹ ṣe, tẹ́ ẹ yí àṣẹ èmi Ọlọ́run wò, ó yá, àlìjánnà. Sallallahu alayhi wa sallam. Ẹ lè jọ́ọ̀jì ẹnìkankan, ẹ lè jọ́ọ̀jì ẹnìkankan. Ẹ fẹ́ anybody sílẹ̀. Ẹ̀yin lẹ́ ń da ẹ̀sìn rú, ẹ ń da ẹ̀sìn rú. You can't judge anybody. Ẹ sọ tí yín kẹ̀dẹ̀ kó ń bẹ̀, ẹ wí tiẹ̀ and go and rest. Ọlọ́run ló ní ẹjọ́ lọ́dọ̀ tó máa dá fún anybody. Ashabul fatrati humul ladhina, àwọn làwọn tó ṣe pé lam tablugu umu dáwàtú nabiyyin, dáwàtú nabiyyin, anabi kankan ò jíṣẹ́ fún wọn rí. Àwọn náà ń pè ní alul fatrati. Àwọn tó ké táìmù yẹn kò sá anabi kankan tó wá jíṣẹ́ fún wọn, la Isa wala gairuhu, wọn ò rí Jésù, wọn ò sí anabi kankan rí. Àwọn náà ń pè ní alul fatira. Ọlọ́run ní ya ahlal kitab qad ja'akum rasuluna yubayyin lakum ala fatratin minar rusuli an taqulu ma ja'ana min bashirin. Wa Maida. Qala Salman al-Farisi, àbáyọ̀ sọ pé fatiratun bayna Isa wa Muhammadin, àlàfo ìgbà tó wà láàrin Jésù sí ànábì tí ànábì kankan ò wá, situmi àti sanatin, 600 years ni. Wa ana Anas ibn Malikin qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam, ànábì ní túbẹ́ limani amana bí wàrà á ní marratan. Ànábì ní òun kí ẹni náà kó kú oríire tó gba ẹ̀mí ànábì gbọ́, ó dẹ̀ rí mi lẹ́ẹ̀kan ṣoṣo rí. Ó sọ ní wà túbẹ́ liman amana bí, ó ní mo kí ẹni náà ó kú oríire ẹni tó gbà fún mi ànábì, wàlámú yàrá ní sábò àmìrara, kò rí mi rí, kò rí mi rí, ó dẹ̀ gbà fún mi. Rawahu al-imamu Ahmad sallallahu alayhi wa sallam. Anabi ọmọ Abdullahi ni, Abdullahi ló bí. Sábàtú aṣírí fil amli, àwọn kan ní oṣù 7 ló wà nígbà náà nínú oyún, àwọn kan ní sàmánìyàtú wá ìṣirí náà ṣáárá ni, àwọn kan ní oṣù 8 àti bíi nǹkan kan sá, òun náà ni oyún ànábì dìgbà náà ni Abdullahi bàbá rẹ̀ kú. Abdullahi ibn Abdul Muttalibi mọ́tà kọ́bùlà miladi nàbí yìí, kátó bí ànábì ló ti kú. Kí ni ó wàá jẹ́ kó wọnú ẹ sọ fún wa? Abdul Muttalibi náà jádù nàbí yìí mọ́tà kọ́bùlà bí ìsátì nàbí yìí. Abdul Muttalibi bàbá bàbá ànábì, ànábì náà ò tí, ànábì ò tí dàgbà, torí ànábì bá bàbá rẹ̀ láyé, bàbá àbẹ́ ó bá láyé. Abdul Muttalibi tó bí àwọn Muttalibi tó bí gbogbo wọn yẹn ó bá láyé, ṣùgbọ́n wọn ò tí ì gbé nàró lójíṣẹ́ tó fi kú. Nígbà náà àwọn méjèèjì yìí, Huma min ahli fatrati, àti Abdullahi baba anabi, àti Abdulmutalibi baba anabi, àti baba àtọmọ tọjọ bí anabi, ahli fatira ni wọn. Kò sẹ́ni kankan tó jíṣẹ́ fún wọn tí wọ́n fi lọ́tọ̀ sí yà. Amina bintu Wabin tó bí Muhammad náà, òun náà mata tiwa umuru situ sanawat. Òun náà kú ọmọ ọdún 6 lànàbí wà. Ọmọ ọdún 4, ọmọ ọdún 4 ló kó látoko wálé. Ọmọ ọdún 4 náà mọ̀ ànábì kó lóko tán mú lọ lọ́dọ̀ Halima tó lọ fún lọ́mú. Ọmọ ọdún 4, torí mo sọ fún lẹ́yìn pé ìyá ànábì ò kú o, kábà ní ìyá ànábì tó kú kúkú tó kú náà fi lọ fún ní ìyá kan tó fún lọ́mú rárá. Ìtọ́jú tó péye náà fẹ́ fún, wọ́n fẹ́ kó dáńtọ́, wọ́n fẹ́ kó rí ìtọ́jú, wọ́n á gbé lóko, wọ́n á gbé lóko. Oko dáa púpọ̀. Tán bá fọkọ bú ọ, wọ́n yìn ọ́ ní pé wọ́n mú oko wàhálà, oríire náà fi tì sí ọ lára, wọ́n mú oko yìí. Níjọ́ ni tí mo wà ní Mauritania, oko Mauritania, ibẹ̀ ni ìmọ̀ wà. Mo lọ bẹ̀, àwọn èèyàn bẹ́ẹ̀ tán tán hálífíà sórí. Àwọn ọmọ kéèké bí àwọn ọmọ ọdún 11, àwọn ọdún 12, wọ́n hálífíà sórí ní Mauritania. Oko bẹ̀ iná wà mẹ́ o. Wọ́n odidi Kùránì, wọ́n mọ kawaid, wọ́n mọ sẹ̀ríà. Oríire ń bẹ lóko. Mo kí àwọn ọ̀rọ̀ oko pé a kú oríire. Ẹni tó máa ń sọ pé ọmọ oko ni ọ́, ọmọ oko ni ọ́, ọmọ oko ni ọ́, yìí tó fi ń tì sí ọ nǹkan rẹ ni. Oko náà ti tọ́ Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n gbé lọ́bẹ̀ ní gidigidi tó wà nú ẹ̀jẹ̀ náà gbé lọ pé wọ́n wẹ́n tó fún lọ́mú abẹ́kọ̀mọ̀ yìí, gbogbo wọn fẹ́ kẹ́kú náà ní kíní ẹ̀ wọ́n fi ń dùn ànábì kí ah Abu Lahabi, ẹ̀gbọ́n àbá mi ni ó tọ́jú mi. N tó dààmú Abu Lahabi kò ju pé ọmọ tòun bẹ́ńlẹ̀ ń ránṣẹ́ tó dààmú ẹnu. Ẹ wo bí tí kẹta tó lọ já Abu Lahabi sí. Ẹjẹ ń sọ wá sí láàrin gbogbo ẹ̀yin oníkẹta, ẹ̀yin tí oríire ẹnì kejì yín máa ń dà yín láàmú. Ṣẹbọ́lọ́hún ló ṣe ọba tó ṣe yẹn wà ń bẹ́ẹ̀ yóò ṣe tiyín. Abu Lahabi dá láti pìlẹ̀ fún anabi Muhammad, òun ló tọ́jú anabi ju gbogbo wọn. Wọ́n dàbò anabi, ó rẹran súnà rẹ̀, ó pẹran, ó ṣe ìtìkù àwọn èèyàn tó wà lẹ́rú, ó sọ wọ́n dọ́mọ nítorí pé inú rẹ̀ dùn pé ìyàwó àbúrò òun bímọ, ó bọ́kùnrin. Gbà tó di pé wọ́n fẹ́ máa sọ kálukú dan tí ó dà, ibi tí wàhálà ti dénú. Gbogbo agboolé tó bá rí bẹ́ẹ̀, àwọn agboolé mi ń bẹ ń tóbọ̀ láti lẹ̀, ń tóbọ̀ láti lẹ̀, ń tóbọ̀, ń tóbọ̀, ń tóbọ̀, ń tóbọ̀ láti lẹ̀. Nígbà táwọn ọmọ yẹn ń bẹ kéèké, gbà tó di pé àwọn ọmọ yẹn ń dàgbà tán, tí kálukú ń yà síbi tọ́lọ́ ń kọ́ mọ́, bí ìbínú ṣe bẹ̀rẹ̀ nu. Ìbínú kan bẹ̀rẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe bẹ́ẹ̀, padà ń bẹ̀. Kéèta ló bàtà búlà ábì jẹ́ inú àlìjánnà ni ò bá wà báyìí. Ìwọ ìyálé, ìwọ ìyàwó, ìyàwó ẹ̀gbọ́n, ìyàwó àbúrò tẹ́ ẹ ní pọ́blẹ́mù rú nǹkan yìí, ẹ padà ń bẹ̀, kò lè pé yín, torí ẹ̀yin àtọ́lọ́run lè fẹ́ jà, ntọ́lọ́run fẹ́ ṣe ó lè di lọ́wọ́. Ó dá nísìn pẹ̀lú gbogbo wàhálà tábùlà àbí bá nàbí fà, ṣé kò wàá sọ ànábì dòjíṣẹ́? Ẹ sọ nísìn, ẹ wò nísìn, ànábì ọ̀hún ló ti wá kú yìí ní òsì láyé mọ́ yìí, ní òsì láyé mọ́ yìí, ntẹ́ ẹ̀rẹ̀ jọ gbìn kalẹ̀ ní òtán yìí. Ibẹ̀ ẹ̀kọ́ ni lọ o, mo kàn jáwá sí wa ni. Gbogbo ẹ̀yin oníkèéta, ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń rí i pé oríire ọmọ ẹ̀gbọ́n yín, oríire ọmọ àbúrò yín ń dà yín láàmú, kí ni ṣe yín? Nígbà táyìn bá wá sí báwọn, kí ni kí àgàn ó ṣe? Àgàn tí ò bímọ rárá, kí ni kó ṣe? Nígbà tẹ́ni tí ó nílẹ̀ ń bínú ẹni tí ò nílẹ̀, ẹni tó nílẹ̀ tí ó kọ́lé sí òun náà nílẹ̀ o, ìwọ̀n ń bínú ẹni tó kọ́lé. Ó yẹ kó o máa mọ̀ pé n tó ti mú ọ nílẹ̀ ó nílé nu. Ó yẹ kó o mọ̀ pé n tó ti mú ọ bímọ ó jẹ wọn mọ́ nù. Abu Lahabi ní sí ó wà nù ná, ó wà nù problem. Kíní yẹn dùn ànábì kú ni pé ah, bàbá yìí tọ́jú mi, bàbá yìí tọ́jú mi níbi oríire pé ọmọ ẹ, ọmọ àbúrò mi wàá sóríire ju ọmọ tèmi lọ. Ibi tí wàhálà ti délẹ̀ nìyẹn. Ó ti ń bọ̀ tipẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní problem yẹn, Ẹ má jẹ́ kí inú yín bàjẹ́, ẹ máa move on. Ó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Náà oṣù 6, ọmọ ọdún 6 iná ló wà tí ìyá rẹ̀ fi kú. Abu Tọ́líbì túfìyà bàdà bí isati nàbí yìí bisabu sanawat. Abu Tọ́líbì tó wá jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n bàbá ànábì, wọ́n gbé ànábì nàró lójíṣẹ́ lọ́dún 7 sígbà tá ànábì dòjíṣẹ́ tán lòun ẹ̀sẹ̀ kú. Ó dúró tá ànábì gan. Wà qabla al-hijrati bisalasi sanawat, kí ó tó di pé ìjìrá dé, ọdún 3 before ìjìrá ni Abu Tọ́líbì kú tiẹ̀. Àṣà fi asiri nubuwati, wọ́n jọ gbé ayé lóòótọ́, wọ́n jọ gbé ayé lásìkò tí ànábì ti dànábì. Lànábì fi tọ́ka pé Abu Tọ́líbì ni iná ó rọrùn fún jù láti gbé inú ẹ̀, torí ó jíṣẹ́ fóun, ó sọ fún un pé kó gbà. Abu Tọ́líbì ní kó ní sùúrù. Nínú ọ̀rọ̀ lọ́bẹ̀ náà tó pọ̀, tí n bá gbà fún ọ, tí n bá ní mo ti ṣe Islam báyìí, wọ́n lé àwọn pípọ̀ yìí wá lè wá pa ẹ̀. Ó sàn kọ́fà rẹ̀, ń sàn kọ́fà nábì, ń sàn kọ́fà rẹ̀. Àwọn kan, àwọn afáà kan sọ pé Islam Abu Tọ́líbì ọkàn ló gbé sí, ọkàn ló gbé sí. Ibi ìyẹn kọ́ mo wá sọ lẹ́nu yìí, torí mi ò gbà pé Abu Tọ́líbì ó wọ̀ náà, torí ẹ̀ ń bá ní rere báyẹn kálọ̀ ti fà níbi lẹ̀ fún wọn láti dúnbù ẹ̀ ńkọ́. Ẹni tó tọ̀yàn láti kékeré, àyè gbà láti wá nǹkan ṣe sọ́rọ̀ yàn. Síbí Abu Tọ́líbì náà ló bí Àlí, ló bí Àlíyù, Àlíyù wọ́n ní Àlíyù bùnà Abi Tọ́líb. Abu Tọ́líbì náà ló bí Àlí náà. Àlí yìí ni ànábì lọ́kọ́ fi lọ pé, lọ́kọ́ sọ fún pé ànábì ni mí o. Àlí ló kọ́kọ́ sọ fún pé mo ṣe wà yìí, ana nabiyyun wa rasulun. Àlí dẹ̀ gbà fún. Àlí jẹ́ ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà. Fatima tó bí Àlí radiyallahu ta'ala anhu, Àlí ibn Abi Talib, lànàbì padà sọ ọkọ rẹ̀ tó sọ ọmọ tiẹ̀ náà ní Fatima. Fatima yẹn náà ló tún wá gbé fún Àlí padà ó kò fẹ́ kẹlẹ̀ mọ̀ kí wọ́n ti ń ro ẹbí pọ̀ bọ̀ tipẹ́, wọ́n ti ń ro ẹbí bọ̀ pọ̀ tipẹ́. Gbẹ̀yìn tẹ́ ń já ẹbí ẹ̀yin nu Ọlọ́run nu. Àlí Sídìí Àlí, Abu Tọ́líbì ló bí. Abu Tọ́líbì ọmọ Abdulmutalibi ni. Abdulmutalibi ló bí bàbá ànábì Abdullahi. Abu Tọ́líbì jẹ́ ẹ̀gbọ́n fún Abdullahi bàbá ànábì Muhammad. Ọ̀dẹ ẹ̀gbọ́n bàbá rẹ̀ náà ló tún gbé nígbà tí ìyá rẹ̀ tún kú tán. Ẹ wo bí kíní ẹ̀ ṣe rò pọ̀. Wọ́n sì lásìpè àwọn ará ilé wa yóò wá aṣojú ànábì báyìí kó yà Abu Tọ́líbì rẹ̀ mọ́ lọ náà.